Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Orí Ọlọ́run, orí Ọlọ́run pẹ̀lú èèyàn láyé. Ọ̀rọ̀ tẹ̀lé olúwa mọ̀ pé kò sórí Ọlọ́run. Ọ̀rọ̀ tẹ̀lé olúwa mọ̀ pé kò sórí Ọlọ́run. Èèyàn ọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà. Àbí ẹkú ìfẹ́ o. Ọ̀yí àyìnbó tí wọ́n rí olùkọ́. Èmi tí wọ́n rí olùkọ́. Ẹ̀gbọ́n báyìí kú ẹ̀jẹ̀ sí ló wá sí o. Ó ládùn olóyìn lọ. Bàbá ọkọ̀ lówe òwe ọ̀nà yìí tó lówe òwe. Ọ̀nà tó bá sọ̀rọ̀ òwe la ó fi wá. Àlùwàsí mo kí ẹ kí ẹ ọ̀rọ̀ ẹ̀ṣin lọ́kùn mi. Ẹ̀ṣin lọ́kùn mi wà sí sọ́lé. Àwọn tẹ̀lé kú ayé òbí ìfúnni. Torí àdùnfẹ́ bá ti ọ̀pọ̀ ẹ̀mí. Deputy Speaker, Lagos State House of Assembly. Ọlọ́wọ́tún. Àjàyí ògidì olúwo. Bámi pẹ̀lú spíkà àti gbogbo lé pátápátá. Ọ̀rẹ́ kò kàmí balẹ̀ o. Ọ̀rẹ́ kàmí wù mí ní ọmọ Fọlábí. Ọmọ Fọlábí àwọn sọ̀rọ̀ yà láyé pé. Kò sí ní bàbá tí ìlú mi. Ilé gbogbo pàdé o. Àjọ̀dún bàbá bí ilé o. Ilé bá mi yèmí o. Pẹ̀lẹ́ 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 lóore. Pẹ̀lẹ́ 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 lóore. Ah, ah, Wàṣíù, Wàṣíù, Wàṣíù. Bàbá ẹgbẹ́ òní ìyá àlọ́bọ̀, àgbẹ̀yẹ lẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀, àgbẹ̀kẹ̀jú lẹ́kọ̀ọ́ nínú. Bàbá ìyá máa rìn báyìí, agbẹ́gẹ́, ìgẹ́, agbẹ́gẹ́, ìgẹ́, agbẹ́gẹ́, ìgẹ́. Èédú olúkẹ̀mí lọ, wọ́n ti bá wọ́n yá. Wọ́n bá wọ́n tẹ̀, wọ́n ti bá wọ́n yá. Olúkẹ̀mí lọ, wọ́n ti bá wọ́n yá.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.